Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní gbogbo ẹranko abìjà tó léyìn ọ̀gàn, ẹ gbọ́dọ̀ jẹ wọ́n. Bẹ́ẹ̀ náà lẹyẹ abìjà tó náà ní èékánná ọ̀gàn, ẹ gbọ́dọ̀ jẹ wọ́n. Èyí fi jaja nínú ẹ̀sìn wa, àìjẹjò, àìjẹ kìnìún, àìjẹ mùsù ológbò, àìjẹ ògbóró àwọn nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ náà làwọn ẹyẹ bí ẹyẹ àṣá àtàwọn ẹyẹ tán máa àwọn ẹyẹ jòkújòkú, ìyẹn jẹ wọn nínú ẹ̀sìn wa. Ibi tọ́lọ́run ti bẹ̀rẹ̀ ni ẹran ẹlẹ́dẹ̀. Ìta bá wá fẹ́ jẹ, Ọlọ́run ní tí ó bá jẹ́ pé wọ́n dákọ̀ nǹkan míì sí lẹ́yìn Ọlọ́run, ẹ gbọ́dọ̀ jẹ o. Kódà tí mùsùlùmí bá fẹ́ dùn nǹkan tó bá ní ní orúkọ ànábì ló ń fi dùn, ẹ gbọ́dọ̀ jẹ o. Tí kí Kìrìsìtẹ́nì bá fẹ́ dùn nǹkan tó bá ní in Jesus name, ẹ gbọ́dọ̀ jẹ o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọn ò dákọ̀ nǹkan míì, èèyàn méjì ló lè dùn nǹkan tẹ́ ẹ lè jẹ: mùsùlùmí àti kìtàbí. Kìtàbí oníjú àbí Kìrìsìtẹ́nì, àwọn méjì ẹ̀tàn bá dùn nǹkan ẹ lè jẹ. Lópin ìgbà tó yẹ pé nígbà tí wọ́n dùn, wọ́n fọ́lọ̀ gbogbo ìlànà tá a ti kọ́kọ́ sọ síwájú yẹn, wọn ò sì dákọ̀ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, wọ́n lè má wí nǹkan kan ẹ lè jẹ, ẹ̀yin sáà ti ṣe bísímìláì títí. So mùsùlùmí àti kìtàbí ló lè dùn nǹkan ká tó lè jẹ. Ara China, ìtàn bá dún bẹ̀ tán pa tẹ̀mọ̀ fáwọn ọmọ China ni wọ́n ní tí wọ́n ṣe mùsùlùmí tó ṣe kìtàbí, ẹ̀ lè jẹ. Tàwọn Russia ẹ̀ lè jẹ, tàwọn Japan ẹ̀ gbọ́dọ̀ jẹ. Sẹ́ni gbogbo àwọn nǹkan tọ́lọ́ ọba kàkálẹ̀ yìí kò sí bí lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń jẹ káàkiri yẹn. Kíní yẹn kan dùn lẹ́nu wa ni kò sára wa láǹfààní. Ìtàn bá lù pa ẹ̀ lè jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí wọ́n ń lù wọ́n pa ni, torí pé iná ni wọ́n fi ń jó wọn tẹ́lẹ̀ mi fi kú. Èmi sì ń bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá débi tán ti ń pa wọ́n, wàláhì ẹ̀ ní jẹ nǹkan wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń jẹ tó ń dùn mọ́ wa lẹ́nu, tẹ́ ẹ bá débi tán ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ẹ̀ ní jẹ mọ́ láíláí, ẹ̀ ní jẹ mọ́ láíláí. Inú wòye fífẹ́ kẹ́ ẹ wọ bẹ̀ nígbà míì, wòye fẹ́ kẹ́ ẹ wọ bẹ̀ nígbà míì. Àwọn náà mọ táwọn ń ṣe ń gbà ọ̀pọ̀lọpọ̀ àwọn gan wòye jẹ tí wọ́n ń ṣe yìí tó wọ́n mọ tá fi ń ṣe. Ẹ já sọ́ra o, à ń jẹ ìjẹkújẹ ìlà fi ń kó àìsàn káìsàn. Gbogbo kánsà tó pọ̀ káàkiri yìí, ibi ń tà ń jẹ yìí ló fà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀lé lànà Ọlọ́run ọba, lànà Ọlọ́run yìí àtẹ̀lé ló fi jẹ́ gbogbo tá a bá jẹ ẹran ni, ẹyẹ ni, a gbọ́dọ̀ rí i pé ìbá ṣe ń du dá wa lójú. Tí ò bá dá wa lójú, ẹwù rẹ̀ mẹ́jẹ ẹ mẹ́jẹ kó bára wa.